Fúnmilọ́lá Àdùnkẹ́ o, Fúnmilọ́lá Àdùnkẹ́ o. Ayálájí Táírù fàyè mo bá ròdò lórí rẹ̀ yé. Fúnmilọ́lá Àdùnkẹ́ o. Ọmọ bàmí òkú sòlúbọ̀ lẹ́gbàlákè yéye. Fúnmilọ́lá Àdùnkẹ́ o. Every 16 October is your day. Fún mi ìwòye èṣì lákì ẹkú ọdún. Lẹ́nu èṣì síbi àwa ìṣẹ̀lẹ̀ ti ṣe rẹpẹtẹ. Àwọn kan bẹ́ lọ́sibítù, àwọn kan ti dẹni àná. Àdùnkẹ́ ò fi yọ wọn, ọpẹ́ ló fi ń dú. Lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́. Àyè ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ púpọ̀ rẹpẹtẹ. Àdùnkẹ́ ní gbogbo ọ̀nà pátá, Olúwa fún ẹ lọ́lá, ó dá ẹ lọ́lá. Àánú lórí gbà mímọ̀ ṣe kọ́, ayé Alájí Táírù fà yóò. Kò sá máa jó, kò sá máa yọ̀. Ó yá, Fúnmilọ́lá Àdùnkẹ́.
Ire ní tìyẹ bí o bá lọ bí o bá bọ̀ fún mi.
Aya Alájí Táírù fà yóò. Fúnmilọ́lá Àdùnkẹ́, aya Alájí Táírù fà. Fúnmilọ́lá Àdùnkẹ́ rẹ̀, ọmọ òkú solúbọ̀ yé mo bá ròde, aya Alájí Táírù fà.
Fúnmilọ́lá Àdùnkẹ́.
Màmá ọlọ́jọ́ ìbí October 16.
Aya Alájí Táírù fà.
Ẹni ọdún bàbá láyé yẹ kó ṣọpẹ́. Fún mi kò ṣá máa jó, kò ṣá máa yọ̀. Ìmọ̀ ọ̀tá ọjọ́ lórí ẹ, èrò ọ̀tá ti dòfo. Àwọn kẹ́ni màmá ní èké àdúgbò, àwọn fojúfẹ́ni máa fọkàn fẹ́ni. Iná tán dá sílẹ̀ ẹ̀yẹ gúnugún tiẹ̀ yé, ara wọn náà kò sí. Kòtò tán wà síwájú ẹ lọ́jọ́ sí, fúnra wọn náà kò sí o. Bàbá tó mú ẹ láti local level tó ṣẹ́bi international, olóríire ọmọ. Ìdùnnú ló jẹ́ fẹ́nibọ́dì o, fẹ́nibọ́dì tó bá súnmọ́ ẹ. Ó ṣe fọ́mọdé, ṣe fàgbàlagbà, ó ṣe fólówó, ṣe fún mẹ̀kúnnù. Èmi Jẹ́gẹ́dẹ́, èmi jẹ́ nínú owó ẹ. Sátí lókè sálẹ̀ lẹ́sàn Àdùnkẹ́ o.
Fúnmilọ́lá Àdùnkẹ́.
Fúnmilọ́lá Àdùnkẹ́.
Aya Alájí Táírù fà.
Fún mi káyé má fẹnu para wẹ́, káyé má fẹnu para wẹ́. Ìràwọ̀ tó lúwa dá tí ó ṣe fomi pa. Ìràwọ̀ ẹ yọ lókè, kò ráwọn ọ̀tá tán lágbomi o. Ṣọ́fẹ́ fomi para wọ ni, ṣọ́fẹ́ fomi para wọ ni, ṣọ́fẹ́ fomi para wọ ni, yóyó, ṣọ́fẹ́ fomi para wọ ni. Fúnmilọ́lá, ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi, mo ń tẹnu. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Èmi dúpẹ́ re ní tèmi àtàndá. Jẹ́gẹ́dẹ́ àgbédègbẹ́ yọ. Ṣé wọ́n ní màmá tèmi lolúwa? Màmá olúwa yénu ó máa pè ẹ́. Chicago ni màmá ń gbé. Ibẹ̀ ló ń gbé pawó adìẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ òkú solúbọ̀ yénu ó máa pè ẹ́. Ọlọ́láyé gbajúmọ̀. Àwọn ọ̀rẹ́ wọn ní kí ẹ. Má bẹ̀rẹ̀ látòrí Dúpẹ́ olówó kéré, ọmọ wọn làkúrẹ́. Àkúrẹ́ rolóye mẹ́kùn. Ọmọ amúdásílẹ̀ gbogbo ẹni tún ṣe o. Àkúrẹ́ lómi méjì wọn pé jèjì lálàá. Èmi ti bá wọn débẹ̀ lọ́kọrin. Láìpẹ́ màá tún bá wọn débẹ̀ lọ paṣu. Ó ní kí n kí ẹ o. Ó lẹ́nu àṣẹ púpọ̀ dún láyé. Pàtó ta kúṣẹ́kúṣẹ́ ó dílé alájà. Alájà Mẹ̀dínà tù. Ayádúró jayé. Chicago connection mi. Èrò bá mi tọ́jú alájà. Alájà táwà kálítù Yínká. Àyàdúró jayé.
Sọ pé gbé alájà lọmọ yẹn, òun náà ó ní kíkí ẹ o, òkú ọdún ẹ̀mí ẹ á ṣe púpọ̀ ọdún láyé. Alájà Ganiyatu mi, màmá Gbọ́lá yẹnu ó máa pè ẹ́. Maryland Connection l'Amẹ́ríkà, olóríire yé mo bá ròde. Wọ́n ní o ti ṣọdún yìí fún mi, ọdún tó ń bọ̀ àwọn tún máa kí ẹ. Lọ́dọọdún báyìí làwọn máa máa kí ẹ. Ìgbọ̀dún ọdún kan ni kò ṣàmì. Ọmọtọ́lá ìyọpẹ́ mi pọ̀ màmá rẹ̀, àyàwá nìbàdàn Ìbàdàn nílé Olúyọ̀lé. Àwọn àjẹgbín jẹ̀kára, àwọn àfikàrà wọn fi fọkàn mu. Ìbàdàn májàmájà tán kára wájú lẹ́rú. Kílẹ̀ jẹ lánàá ẹran sínkìnní, kílẹ̀ jókòó kùsìsíà. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọtọ́lá ó ní kí ẹ dáadáa, lẹ́mí á ṣe púpọ̀ ọdún láyọ̀. Fọlákẹ́ Ayabélò màmá rẹ̀, ayawa lẹ́gbàmọ́lùsàbí l'Abẹ́òkúta, àwọn ọmọ gbogbo àkàlà. Ó sì máa bá ẹ débẹ̀ lọ́kọrin. Finally, Grandma Mrs. Ogunsolubọ̀ ó ní kí ẹ mọ́sí, ó lọ́mọ mi, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o. Lọ́la sátì bó ṣe lè wò kí n pẹ́ láyé tó, wọn ò ní fojú sunkún ẹ o. Ó ṣe òkú ìtọ́jú mi, sátì lókè àsán ẹlẹ́sùn, ọmọ ẹ á tọ́jú ẹ náà, bó ṣe ṣe bẹ́ẹ̀ ni kò máa ṣe lọ. IPP Multimedia Abiodun Ọ̀tá Ibáyọ̀mí ọkọ̀ Táyélolú, òun náà ó fohùn ránṣẹ́ láti Manchester. Bàbá Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ní kí ẹ fún mi lọ́la Ògúnsolúbọ̀. Aya Alhaji Tairu Fai ní Chicago.
Fúnmilọ́lá Àdùnkẹ́, aya Aláàjì Táírù Fá.
Èmi Jẹ́gẹ́dẹ́ mo ti kí ẹ lọ́dún yìí, ọdún tó ń bọ̀ wà tún gbọ́ tuntun. Lọ́dọọdún lọ́dọọdún ni màmá kí ẹ. Wàá ṣe 80, ṣe 100, ṣe 120 nínú àlàáfíà ara. Àdùnkẹ́ yẹnu ó máa pẹ́ fún mi lọ́lá yé.
Fúnmilọ́lá Àdùnkẹ́, aya Aláàjì Táírù Fá.
Màmá tèmi lolúwa, màmá rolúwa. Mọ́mí ẹ kú ọdún o. Happy birthday to you, Yami. Ìgbọ́dọ̀ ọdún kan ni.